Ṣẹ̀ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣẹ̀ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Ṣẹ̀mí ibi ọ̀nà rẹ̀ ló ń mú kàlà ṣìpẹ́. Àwọn àtẹ̀yìn gbọ̀njà wọ́n ń parí ẹ̀ lọ́gán. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣẹ̀ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó.
So, my dear, lágbára Ọlọ́run, sure.
Bọ́lá, ẹ wò ó, mo appreciate yín gan-an. Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́.
Mummy.
Ah! Ẹ ṣé, ẹ bá lè bá wa rí lè ṣe. Ah!
Mummy Junior, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Ṣe rí Ọ̀túnba wọn ṣèyàn bẹ́ẹ̀. Mummy Junior, ẹ nídìí àti máa dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n máa ń sọ wípé ní owú òun ti lé arọ́, ọ̀rẹ́ ìmùlẹ̀ ni wọ́n. Ṣẹ̀dẹ̀ rí ìgbín àti karahun, ọ̀rẹ́ ìmùlẹ̀ ni wọ́n. So Ọ̀túnba, ẹ mọ bí wọ́n ṣe tó lọ́wọ́ mi. Àtọ̀túnba àtijọ́ wà tipẹ́, so Olúwa gbògo.
Ẹ wò ó, ọpẹ́ olóore àdáàdá tán ni. Ẹ wò ó, ẹ bá lè rí oore yìí ṣe fún wa tí mo dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run wípé ó ti ṣe é ṣe. Ẹ wò ó, màá dúpẹ́ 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 dúpẹ́.
Mummy Junior, Olúwa ti ṣe.
Ṣé gan ni. Ó yẹ tètè máa lọ jọ, mi ò fẹ́ kẹ́ fòrò rẹ̀.
Okay.
Ọlọ́run á bá mi ṣọ́ yín.
All right, Mummy Junior.
Ẹ ṣé
Ẹ ṣé gan. God bless you, ma.
Torí mo sọ fún ẹ pé àdúrà máa ń gbà. Kì í ṣagbára ẹ tó ń gbàdúrà wa tó ti ń gbà.
Tètè lọ, tètè lọ, tètè lọ, tètè lọ.
It is well, it is well. So no problem. Ọlọ́run á ṣọ́ wa lọ, á ṣọ́ wa bọ̀. My friend.
Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣẹ̀ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣẹ̀ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó.
Ẹ báwo ni o ṣe máa jáde ilé látọjọ́ yìí, fóònù ẹ̀ ò lọ? Kí ló ń ṣẹlẹ̀ báyìí wọ́n lọ? What's going on? Ó ṣàlàyé doesn't irú rí báyìí. What is going Hello? Yeah, yes. Èmi, èmi, èmi. Ẹ́ níbo? Níbo, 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 níbo? Wait, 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 wait.
Ẹ má jẹ́ kó bàjẹ́ tán ká tó wá àtúnṣe o. Ẹbí wa kò yẹ ká kú tán ká tó mọ iyì ara wa. Ẹbí wa torí bí di bá bàjẹ́ tán tó nídìí ló máa dà. Ẹbí wa. Ẹni tó bá níṣòro nínú ẹbí wa ó yẹ ká ràn án lọ́wọ́ o. Ẹbí wa. Ìgbà ò lọ bí òréré o. Ẹbí wa. Kò sí bí sánmọ̀ ṣe funfun tó tí dúdú díẹ̀ kò ní wà níbẹ̀ o. Ẹbí wa. Kò dára ká má mọ iyì ara wa o. Ẹbí wa. Kò dára ká má má rara wa lọ́wọ́ o. Ẹbí wa. Tó bá rẹ ọwọ́ ọ̀tún, ó yẹ kọ́wọ́ sì gbé dìde ní.
Baby, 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 where is your phone?
Kí ló ṣe tó ń gbọ̀n bẹ́ẹ̀?
Fóònù yìí ti ń ring látẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ náà, ó lè ń gbọ̀n. What's the problem?
Wọ́n sọ pé wọ́n sọ ní òun ní Big Daddy ti kú.
Big Daddy wo?
Uncle Dele, Uncle Dele.
Ah! Ẹ̀gbọ́n mi! No! No!
Daddy, why?
Ẹ wo màmí, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ wo, ó ní àwọn iṣẹ́ kan tí mò ń tò lọ́wọ́.
Tíṣẹ́ yẹn bá fi lè bọ́ sí báyìí, ó tiẹ̀ ti bọ́ sí.
Ah, láṣẹ Èdùmàrè.
Gbogbo pa à ń rent ilé, à ń gun ọ̀kadà, à ń gbé Uber or anything, màámi, ó ti dópin. I'm going to build your own mansion for you, your own house. Mo mọ̀ pé like white white ni màá paint gbogbo ẹ̀. Even the car, ẹ máa náwó sí ètè bá fẹ́ báyìí ni pé eléyìí ni mo fẹ́ o. Màámi, tó bá jẹ́ Lambo lẹ fẹ́, màá rà fún yín.
Ọkọ mi. Mo mọ̀ ẹ́.
Tó bá jẹ́ Benz ni, mo máa rà fún yín. Anything, ẹ kò gbé mi débẹ̀.
Ọkọ mi, mo mọ̀ pé ohun tó bá ti ní o máa ṣe báyìí, ó máa ṣe ni.
Máa ṣe.
Ìṣẹ̀dá mi, orí mi á dẹ̀ yẹ kí business yẹn kó bọ́ sí i. Ó wà ní fàràsínú dá láṣẹ Èdùmàrè. Ah, ìyẹ̀rú ọ̀kìn, ọmọ ọlọ́fà mọ́jọ máa bí ṣujú kọ. Ọkọ mi, tí n bá ní máa kí ẹ látẹ̀ní dọ̀la, mi ní mẹ́nu kúrò mi. Ṣó ti gbọ́, ọkọ mi? Wàá rọ́mọ ṣerú ẹ̀ fún ẹ, ọmọ á kẹ́ ẹ, ọmọ á gẹ̀ ẹ báyìí láṣẹ Èdùmàrè.
Màmí, èmi Àmín, àmín, èmi náà mọ iye yín. Ah, báwo ni?
Ẹ káàbọ̀.
Mami, ẹ máa yàtọ̀ lé ní kẹ̀.
Ṣé mò ń yàjọra tẹ́lẹ̀ ni? Àbẹ̀wò ni mo máa yàtọ̀ lẹ́nu?
Màmí, ẹ calm down, ó dà pé wọ́n appreciate yín ni.
A ó ṣe, mo dúpẹ́.
Ẹ wo màmí, ẹ fìyẹn lẹ̀, ebi ń pa mí, kí ló wà nílé?
Ibi tó ti ń bọ̀ lọ́hùn ò jẹun. Ṣé o ò jẹun ibi tó ti ń bọ̀? Jọ ń gbà tó máa kú òun ilé yìí, kí ló fi sílẹ̀?
Ẹ but ìwọ náà, ṣé màmí ló fẹ́ máa dáná fún ẹ ni?
Ebi ń pa ẹ́.
Ṣé bí òun náà máa ti arrange bó ṣe máa jẹun?
Tí ẹ̀ dúró náà, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé ìwọ nìkan lọmọ ni? Ìwọ àkókò ń bí sànṣẹ́ rádaràdà. Tó bá tiẹ̀ jẹ́ ìwọ nìkan lọmọ tí mo bí, ọ̀tá mi á máa ti kú dànù. Ẹ́, ọ̀tá mi á ti kú dànù. Irú ọmọ wo ni ìwọ fẹ́ jẹ́? Mo béèrè lọ́wọ́ ẹ ni. O ò wúlò, o ò tiẹ̀ yẹ lọ́mọ rárá. Ṣọ́mọ ní ẹni àbómò? Mo béèrè lọ́wọ́ ẹ. Ìwọ ń wo àwòkọ́ṣe ẹ̀gbọ́n tiẹ̀ fi ṣe nǹkan ni. Kí ló ń ṣe ẹ́? Ah, bíi pé èmi kọ́ ni mo bí ìwọ náà. Ṣé bí mo ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ mo ṣe bí ẹ? Bí mo dẹ̀ ṣe tọ́ ni mo ṣe ń tọ́ ẹ. Kí ló ń ṣe ẹ́? Gbogbo ibi tí mo wà lé nínú ọlá tí mo wà lé ní, ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹ ló gba bí fún mi? Iṣẹ́ kí ló wà lọ́wọ́ mélòó ló ń rí? But ó ń wo tèmi, ìyá tí mo jìyà, tí mo jìṣẹ́ jìyà lé lórí, ló ṣe ń ṣe gbogbo eléyìí fún mi. Ṣẹ́jú méjì lọ ni, ṣùgbọ́n wò fẹ́ wúlò, ó fẹ́ wúlò fẹ́mi tí mo bí ẹ débi fún wọn ara rẹ ẹ́.
Mo ti mọ̀ pé nǹkan tẹ máa sọ nìyẹn, nítorí tiwọn àbí nítorí ẹ̀gbọ́n mi, ẹ kò sí problem.
Ah ah, èwo nítorí tiwọn, Káyọ̀dé? Ṣó ti rí?
Káyọ̀dé ṣe ń ṣe báyìí, ṣé ó rò pé ọmọ kékeré ṣì lòun ni?
Àbí o, ṣọgbọ́n tó sọ.
Ẹ wò, màmí, It's fine, ẹ má don't get worked up.
Kò burú. Irú rubbish wo nìyẹn?
Tírí tẹ́rì yẹn kò ṣe é gbára lé.
Ah, Jennifer, mo ti ṣe owó yẹn sí ẹ.
Oh, thank you. I've seen it.
Yeah.
Ọ̀ṣẹ́.
So Jennifer, báwo lọ̀rọ̀ tí mo ń bá ẹ sọ?
Káyọ̀dé, mo ti ní kó bọ́lẹ̀ ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ah, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ báwo? So gbogbo owó tí mò ń fún ẹ látọjọ́ ìwò kí ni?
Káyọ̀dé, ṣé kí n dáwọ́ ẹ̀ padà fún ẹ?
Ah, no, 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 má dà padà. Ah, kò tí ì tó báyẹn náà.
Mo ti dá padà o.
Ẹ̀ Jennifer.
Báwo ni kè?
Hi, you look so good.
Ah, thank you. Báwo ni? Yeah. Káyọ̀dé, jọ, tí màmí bá dé, sọ fún wọn pé mo sáré jáde.
Alright sir, máa sọ fún wọn.
Go take care.
Okay, sir. Jennifer.
Káyọ̀dé, ó dẹ̀ gbé ẹ̀gbọ́n yẹn fún mi jọ tó lọ, ó dẹ̀ gbé fún mi jẹ́ máa jẹ́ṣẹ́ wọn, wọ́n ṣe wà ókè ni, ah, ó wọ́n ṣe síngbọnlẹ̀ ni tí wọ́n dá, wọ́n dẹ̀ tí wàá náwó lọ́wọ́, gbé fún mi jẹ́ máa jẹ́ṣẹ́ wọn.
Ṣó gbádùn?
Kí ni?
Mo rò pé nǹkan ń ṣe ẹ́. Dúró, ok, ẹ̀gbọ́n mi ló sún gbọ̀nlẹ̀. No, ẹ̀gbọ́n mi ló da.
Káyọ̀dé, kí ló ń sọ? Mo dẹ̀ bá ẹ sọ, òdẹ̀ ń lè sọ, ó fine, ò dá, ò náwó lọ́wọ́, ò ga, ò kàn ṣáà wá. Àní kò gbé ẹ̀gbọ́n yẹn fún mi tó dáa tó síngbọnlẹ̀.
Ooo, ìsín ni mi ò lówó lọ́wọ́, mi ò ga, mo kúrú, mo dúdú. Wait, dúró, gbogbo àwọn owó tí mò ń tẹ̀ sí ẹ, tí mò ń send sí ẹ, o fẹ́ sọ fún mi pé inú agolo ni mò ń dà sí?
Káyọ̀dé, kí ló ń sọ? Did I beg you to give me money? I didn't beg you for any money. So what are you saying? Please, just forget about it.
Jennifer.
Ah, okay.
Jennifer.
Please.
Mọ́mí kú no.
Ẹ ò lè fẹ́ bí wé ọ̀rẹ́ ẹni. Ẹbí wa. Ẹ ò lè fi ẹ̀jẹ̀ wé ọ̀rẹ́ ẹni. Ẹbí wa. Okùn ẹbí yìí kò ṣe é já o. Ẹbí wa. Okùn ẹbí kò gbọ́dọ̀ já lọ́wọ́ rẹ̀ o. Ẹbí wa. Ó dọ̀wọ́ àgbààgbà, ó dọ̀wọ́ àwọn olórí ẹbí. Ẹbí wa.
Ah, mo dẹ̀ fi ẹ̀tanú, mo dẹ̀ torí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n mi jù mí lọ, mo dẹ̀ fi pa ẹ̀gbọ́n mi. Àfi kẹ́lẹ́dàá ẹ̀gbọ́n mi wá dáríjì mí o. Àmọ́ o, màá ṣòkú ẹ̀gbọ́n mi.
Ayé á gbọ́, ọ̀run á mọ̀.
Ẹbí kò ní bàjẹ́ lórí mi. Ẹbí wa má jẹ́ kẹ́bí bàjẹ́ lórí rẹ̀ àwẹ̀ mi. Ẹbí wa.
Òkú ni akásọ nínú wa fún ara wa náà ni. Dákun, ọ̀fẹ́ ṣe ra rẹ lóṣù. Ọgbọ́n.
Ikú tó pa bọ̀dá mi sí yóò dá Ọlọ́run. Bọ̀dá mi tó jẹ́ pé tí bá sunkún wọnú ilé wọn báyìí máa bẹ́rìn jáde ni. Mi ìbéèrè kankan lọ́wọ́ bọ̀dá mi rí kó má fún mi. Ọkọ tí mo fẹ́ níjọ́ kìíní àná tó ṣorí burúkú lọ, bọ̀dá mi ló bá mi fọlọ́pàá gbé. Wèrè kan náà èké tó fẹ́ máa lù mí jìbìtì, ọpẹ́lọpẹ́ bọ̀dá mi, àwọn ló tún gbé pẹ̀lú connection wọn. Olórí burúkú ọmọ kan tó lóun wá sugar mummy, ṣé mo kí mi kan fúnra mi sugar daddy, bọ̀dá mi ló já mi ìgbà àìrọ́ mo ti lajú ju kọ́ máa lù ẹ́ jìbìtì lọ. Wèrè tí mo tún bá gbé sí i lọ, ọpẹ́lọpẹ́ bọ̀dá, gbogbo tó jẹ́ lé ní bọ̀dá mi ló fún connection. Ṣé irú bọ̀dá mi yẹn ló wá yẹ kó kú? Tí ọba kì í bá mi sọ ní bàbá kan ọmọ kú ni báyìí lílọ lórí lórí kò tiẹ̀ gbé fún mi pé bọ̀dá mi tó dọ̀mọ́ ti sọ lára wọ́n ní bí fún mi. Pé bí wọ́n bá mi tara ìtọ́ yọ̀ bá yà wèrè mi, ṣé irú bọ̀dá mi yẹn ló wá yẹ kó kú?
Ó ti tó, ó ti tó, ó ti bá mi, ó ti tó.
Àná mi ṣe èèyàn, ó dúró sí mi nígbà ìṣòro bàbá, ó dúró sí mi nígbà ìṣòro. Ó ṣe èèyàn, ọkùnrin mọ̀jà púpọ̀. Àṣẹ ní tún bọ́dà. Ó gbọ́ ní bàbá, aláàánú mi ló lọ yìí o.
Àjọkẹ́, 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 ìwọ ló ẹ̀kọ́ máa ń bẹ ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ lọ pé o gbọ́dọ̀ sunkún. Tí wọ́n ti wá sunkún oní èsì ọ̀ràn ẹ̀kú tiẹ̀ lọ́wọ́ ni. Ṣé o bá mi yé? Ọlọ́run jẹ́ pé ẹ̀ bá yóò dùn wá kó mú olú ilé wọn kó lù pa olóyún ilé ìjà rẹ̀. Ikú sì ló ṣe ní tẹ́kì àdẹ́ẹ̀dì tẹ́ fún ní ọ̀run. Ọlọ́run àdẹ́ẹ̀dì ló ní ọ̀run. Àdẹ́ẹ̀dì mo dá ni wọ́n mọ̀ pé Ọlọ́run fún àmú ọ̀ṣọ́ ọ̀nù ló wá wò pé òun gba ọ̀dọ̀ àbúrò wọn. Ilé ọ̀dọ̀ tí wọ́n lè gbé wọn kọ́ nọ́mbà síwájú rẹ̀ ló jẹ́ kó kọjá lọ́dọ̀ ọ̀dọ̀ tó fi wọ́n bí. Ẹ̀rọ ìpò sọ ni wípé ẹ̀yin ẹ̀ ṣe wà láyé, àbúrò ní òkú lé mi kò sí pé mo ní ẹ̀yà báyìí. Wò ó ṣé wàá ní kókó mú ròyìn wípé ẹ fi yá. Kì í ṣe pé èyí tó ṣẹlẹ̀, kì í ṣe pé bóyá èmi náà mẹ́kún sùn. Láti kékeré tèmi ẹ bí wọ́n ẹkún mi ò fún ẹ. Mo máa tó bu ẹkún mi. Mo máa fẹ́ sunkún.
Ẹ jẹ́ kí afẹnifẹ́ àtẹnifẹ́ ẹgbẹ́ agbẹ́rù ká sọ fún yàtọ̀ nídọ̀là ẹni tó ti kú ló jí mọ́. Láti wá ṣètò tá a lọ lè ṣe ládé lókun ilé yá wọn
This is simply fantastic, magorically unbelievable. How would my uncle just die like that? Just like that? I can't believe it. Jeez. Bro, it's my uncle we're talking about here.
Tó ń sọ ni pé ẹnì ó kù ìkàlà kàlà.
Òkú máa ṣe yọ. Òkú dà púpọ̀. Àṣẹ ní tó bá dà pẹ́ lórí ilẹ̀.
Ọ̀gbìn bọ̀dá mi fa ẹ̀. Bọ̀dá mi máa rẹwà lọ́kùnrin o. Bọ̀dá mi tó máa lọ báyìí tóbi máa pọ̀ lọ́wọ́ ta ní sákúsákú gbẹ́. Pépélé yóò jọpọ̀ ní àyíjálẹ̀ ẹ̀rí. Ṣé ọ̀rẹ́ mi kan tí sọ fún mi láti bọ̀dá mi kí mo tó sọ ọmọ ní ọ? Ipò tó wà lẹ́gàn wọ̀ sí ìjẹ́ sọ. Ṣé ọ̀gbìyàwó wọn ṣeré? Ìdí bọ̀dá mi rẹwà tó lọ́mọkùnrin ọkọ tún wọ̀ wọ́n ṣùṣù ní bọ̀dá mi jà wọ́n faṣọ tàgbé torí ọ̀dà tó búra wọ́n ní wọ́n búra. Bọ̀dá mi wọ́n búra, èmi ni mo jọ wọ́n nínú fámìlì. Bọ̀dá mi máa rẹwà lọ́mọkùnrin, bọ̀dá mi máa jẹ́ bí kúkúrú.
Kí ló ṣẹlẹ̀? What is it?
Jésù.
What is it?
Jésù.
What is it?
Ah!
Jẹ́ your liar now. You getting me scared. What's going on? What is it? What is it? What is? What is this? Oh my God, who is this? Ọkọ rẹ̀ tó sọ pé pé ẹ̀ the other time ẹ̀kọ́ lélẹ̀. What happened to him? Wow! Ilé máa jẹyàn. Kí leléyìí? Oh my God.
He's a good man.
Oh my God, I'm so sorry, man. I am so sorry. Oh, ah, kí leléyìí? Wow. Ah, ilé máa jẹyàn. Wow, look at that. Ọlọ́run ọba Olódùmarè. Damn. Damn. I can't just stop looking at him. Wow. Ah, Ọlọ́run.
Ẹ̀já sinmi ẹkún o, ká sunkún látòní dọ̀la kò lẹ́ni ó kú ó jì. Ẹ wá wò mí, bá ṣe ṣe ètò tá a filẹ̀ bò láṣìírí tí ọ̀rọ̀ lè ṣẹlẹ̀ ẹ̀já sí o.
Wọ́n ní ẹni tó ń pariwo kọ̀ pariwo lásán ni, ẹni tó pariwo kú mọ́ ló ṣòfò. Màmá lówó o, màmá sí bọ̀dá mi o, màmá náwó lórí òkú bọ̀dá mi jù. Ọmọ òkú bọ̀dá mi ní àbúrò. Ah, talk of the town ni. Màá kọ́ bẹ̀rẹ̀, máa pe gold mine, máa pe EBC, máa pe Bíọ́lá Oríṣi, ṣé gbogbo àwọn tó máa ń ṣe afẹ́fẹ́ yẹn bá máa pè wọ́n. Àwa
Sister mi.
Hall lè ṣe tó wà lẹ́yìn.
Sister mi, ẹni sùn.
Ẹ́ Ah, hall tá a máa lò, hall lè ṣe tent ni a máa pa owó níbi estate rẹ̀ níta, máa fi àwọn tent tó máa ní èsì yẹn. Ṣé wàá rí àní sí wọn o, àní gbé wọn sínú kòtò. Ẹ mọ irú gíláàsì tó ló fà wó lọ́wọ́ yẹn, òun la máa lò fún wọn. Ẹ ah, àní mo fẹ́ náwó sẹ̀, wọ́n tó tán ni mo fẹ́ yẹ ẹ̀gbọ́n mi, mo fẹ́ yẹ wọn sí. Ṣẹ́rí tó bá ti dàrá rọ̀ báyìí, a máa immortalize wọn ni. A lọ máa kí wọn, "Ìyá mi káàárọ̀ o, ìyá mi pẹ̀lẹ́ o." A máa kọ́ odi ní ilé tá a máa gbé wọn sí ni.
Sister mi, ẹ ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ikú bọ̀dá mi dùn mí gan. Because àná ni mo ṣe ń rò pé owó tán ni kí n fún àwọn tí mo ní mi ò tí ì ní business tí mo ṣẹ̀ ṣe recent ló ṣe yield profit tó pọ̀ ni mo ní tó bá dọ̀la ò kí lẹ̀ mọ̀ kí n lọ sí báńkì kí n lọ ṣe transactions ẹ̀ nílé ìwà ṣẹlẹ̀. But all the same, he deserves a befitting burial. Àbí kí la fẹ́ ṣe? So gbogbo ìnáwó yẹn, mo ready láti handle everything. Gbogbo ẹbí, aṣọ tó máa wọ̀, oúnjẹ tó máa jẹ, everything, I'm going to handle it. So tá a bá parí meeting tó ń sin, máa pè event planner, wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ẹ dẹ̀ rán mi létí, bọ̀dá mi like K1 Wasiu gan, so K1 máa play. Èmi dẹ̀ like juju, so Shina Peters máa play juju fáwọn tó like juju. Aṣọ, everything, I'm going to handle it. Ikú yìí dùn mí, ó dùn mí.
Má fún ẹ ní wàhálà o. Sórí àná mi, mo máa fún ní befitting burial, mo máa jọ ẹ lójú. Wàá rí.
Ẹ tó ọmọ tó fọ́ ni àní tí wọ́n o, àní rí wọ́n sínú ilẹ̀ o. Ẹ mọ kí ní báyìí ṣe fún Awólọ́wọ̀ yẹn, casket onígíláàsì la máa gbé wọn sí, wọ́n máa wà immortal láíláí. Àní tí wọ́n a máa kí bàbá máa tó bàbá bọ́dá mi, bọ́dá a máa kọ́ orí ní ilé tá máa gbé wọn sí ni.
Wọ́n deserve ẹ̀.
Ah, màá náwó.
Lágbára Ọlọ́run, gbogbo yín lọ́lọ́run ràn lọ́wọ́. A sì ní fi wé gbà fúnra wa. Àṣírí gbogbo owó bò. Ọlọ́run ní ṣe lákùúfà láàrin ẹbí bó ti jẹ́nu.
It's so sad. It's so sad. It's so sad.
Honorable Tony. The last time tí mo ní pé kẹ́yìn ara ní 5 billion, ní àpò fi clear o. Mo máa mọ ọkọ tó fi lọ mí.
Ẹ jẹ́ ká gbà pé ìgbà ìmọ̀ yẹn àṣìṣe. Wọ́n ṣèyàn. Mr. Dele Coker, wọ́n má ṣèyàn.
Ẹ̀gbọ́n bí ọ̀rẹ́ ni wọ́n. And madam, I want to assure you that we are going to give him a befitting burial. In fact, we are going to bury him in a gold casket. Gold casket? Yes. Wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. In fact, it's not, kò ṣe èèyàn bẹ́ẹ̀. Eh? He's not that kind of man.
Ọkọ mi kíkọ́.
Mrs. Coker, what is your first name, ma, please?
Motúnráyọ̀ ni o.
Motúnráyọ̀.
Motúnráyọ̀ ni o. Ẹ gbà mí o. Ti pè ní ẹrù èèyàn méjì ti dé ẹrù èèyàn.
Ẹ gbà. Tí ìyẹn bá tán, ẹ tún padà wá. Kẹ́ béèrè fún mọ́.
10 million lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá fẹ́ sí, ẹ wá bá mi.
Kára gold casket.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá fẹ́ sí, ẹ pè mí. Give me a call.
Casket ni mo fẹ́ fowó rà fọ́kọ mi.
Ẹ má jẹ́ kó bàjẹ́ tán ká tó wá àtúnṣe o. Ẹbí wa kò yẹ ká kú tán ká tó mọ iyì ara wa. Ẹbí wa. Torí bí ìdí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà. Ẹbí wa. Ẹni tó bá níṣòro nínú ẹbí wa, ó yẹ ká ràn án lọ́wọ́. Ẹbí wa. Ìgbà ò lọ bí òréré o. Ẹbí wa. Kò sí bí sánmọ̀ ṣe funfun tó tí dúdú díẹ̀ kò ní wà níbẹ̀ o. Ẹbí wa. Kò dára ká má mọ iyì ara wa o. Ẹbí wa. Kò dára ká má má rọra wa lọ́wọ́ o. Ẹbí wa. Kò yẹ ká kú tán ká tó mọ iyì ara wa.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe?
Torí bí ìdí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà.
Káyọ̀dé.
Ẹni tó bá níṣòro nínú
Gbogbo ohun tí mò ń sọ lábẹ́ ẹ̀ka náà sí, wọ́n sọ fún pé kò bí ẹmu àbí. Eégún tó wà ní lórí páànù tí ìyá kẹ́yìn gbé kápítà ní gbé ní èkó. Gbọ́lọ́wọ́ kan bá sì jẹ́ ìlú kérúbù fún ẹ̀mí ọ̀nà ẹ̀fà.
Kò sí bí funfun tó tí dúdú díẹ̀.
Nítorí pé orin kérúbù ọ̀kọ́jà ìpìlẹ̀ ti Jésù fi lélẹ̀ lé. Ṣùgbọ́n gbọ́lọ́wọ́ kan, àyà ni wọ́n máa lù ìpìlẹ̀ ti Jésù fi lélẹ̀ lé. Yóò lu ẹ̀ka kí Jésù kó dé. Jésù ló ń bọ̀, kí sọ́wọ́ mọ́tò ní òní o. Ọmọ ọmọ fúlásì kọ́mí ni bó ṣe òṣìṣẹ́ lọ́dọ̀ ọ̀run.
Tó bá rọwọ́ ọ̀tún, ó yẹ kọ́wọ́ sì gbé dìde.
Kí ètò lùlù tó yí o. Kí ètò lùlù tó yí o. Ọ̀dà lẹ́nu gbàdé sọ pé bẹ̀rẹ̀ rẹ kù. Ṣé o ti dé mọ́ṣúárì lọ wo òkú ẹ̀? Sẹ́yìn náà ti dé rẹ̀. Ẹgbẹ́ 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 wọn wúlò. Mo máa dá ara rẹ̀. Òkò wọ́n ti ń jẹ ilé ọlọ́mọ, àwọn oníyẹ. Nígbà àánú mi pẹ̀lú èjì mi, tí wọ́n wá lọ wo òkú ọmọ mi, àbúrò mi. Ní mọ́ṣúárì, ṣé kìí ṣe pé nǹkan ṣe nínú? Èmi máa bá ọlọ́pàá tó ń bọ̀ wọ́n yìí. Àwọn ni ẹbí èmi o.
Uncle, mo ń ṣe rẹ̀ ní mo mọ̀ pé
Fẹ́ bí wé ọ̀rẹ́ ni.
Ó yẹ kí èmi náà ti lọ bọ̀ lọ́pọ̀ pé kò ní ẹ̀hẹ́n kí n débi tẹ́gbọ́n mi ti kú, ẹni tó jóná torí pé tó jóná dé tó dé kí lọ ọkọ̀ máa lọ máa sunkún ní náà ẹ́, because báwo ni mo ṣe máa wá kí n máa wọ ẹ̀gbọ́n mi tí mo nífẹ̀ẹ́ tó tó yẹ wọ́n kú, mo lè stand there.
Kò gbọ́dọ̀ já.
Mo ṣe nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n mi kí wọ́n lọ máa wọ òkú wọn, wọ́n ṣe jóná.
Ó dọ̀wọ́ àgbààgbà, ó dọ̀wọ́ àwọn
Ìbànújẹ́ ni. Ọ̀bànújẹ́ ni tí ó bá ṣe pé mo kàn dúró mọ́ Ọlọ́run tó sọ pé gbogbo alájẹ gbèsè kú. In fact, bí èmi náà bá ti ṣe nǹkan tí tó le gan, fún ẹ̀gbọ́n mi dùn mí gan, ó dùn mí.
lórí mi. Kẹ́bí bàjẹ́ lórí
But mo fẹ́ ṣe àmà gbà fọlọ́run náà ni. So now mo fẹ́ ká fi gbogbo energy wá sí bá ṣe máa plan befitting burial fún wọn. Ṣé you understand? Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà lóyìnbó wọn máa wálé. Gbogbo àwọn senators, governors, dignitaries tí mo mọ̀ pátápátá, all my business partners all over the world, they will be there because I need to give him a befitting burial. Kí ayé gbọ́, kí ọ̀run mọ̀, kọ́ mọ̀ pé yes, mo ṣe òkú ẹ̀gbọ́n mi, Ṣe yẹ kí n ṣe. Then ẹ bá mi sọ fún gbogbo àwọn ẹbí kọ́ máa raṣọ, gbogbo aṣọ tí everybody máa wọ̀, máa send sí wọn, máa dáná. I'm going to get my event planner involved.
Okay.
Mo máa handle everything. I bẹ̀rẹ̀ sí ní print invite. Mo ò fẹ́ kí anybody stress ara wọn nínú ẹbí. Kẹwàá ká ṣàjọyọ̀, ká jó, kí ni wọ́n dùn, kẹ́gbọ́n mi lọ, kí ni wọ́n máa dùn níbi tí wọ́n wà. Ṣé wọn kán láì Wàsíù gan gbà tó wà láyé? Màá bá wọn pé Wàsíù Àyìndé K1. So màá dẹ̀ pé Shina Peters, ẹ mọ̀ pé mi láì jùjú, so àpè Shina Peters tí Wàsíù bá ṣe ń perform tó ṣe ń bá ṣe títẹ̀ ṣe ti understand.
Ṣé ìjọba wa fún jùjú Shina Peters kan tí wàá ló gbé?
Ẹ̀gbọ́n mi dùn mí.
So sorry.
Báyìí.
So sorry. Okay. But what you do is just the best. Giving uncle a befitting burial is just the best you can do because you train us to be prim and proper and deserve to simply the best while on earth. Such a time like this. I mean, I can't just comprehend how such a good man like that will just leave planet Earth. I can't fathom how pain I am right now. I mean, Uncle is just stupendously supportive. If I'm to go deep into the encyclopedia, I can go so much more by saying he's incredibly generous. I mean, impressively humane. Please let me talk. Please calm down. He's my uncle I'm talking right now. You know, I'm so pain. I can feel your pain, bro. You feel me?
Tókunbọ̀.
Yes.
Tókunbọ̀, ṣé ọ̀rọ̀ òkú tí à ń sọ?
Yes, bro.
Ní à ń sọ sí.
It is what it is. Yes.
Èmi ni bro.
Mo ní oyè pè mí ní tí wọ́n ní yíyẹ̀sì dúró iṣẹ́ ẹ bá ti lọ bí tẹ́ ẹ lọ.
Ẹ máa fi ṣàkà ìsọ̀rọ̀ yìí tí wọ́n bá dà ní wọn sọ fún ọ pé mélòó yìí àbí yìí mú fún mi.
What am I supposed to use then?
Ẹ yẹ dẹ̀m àgbàlagbà ní ẹ̀pẹ̀lẹ̀ dé àgbàlagbà dẹ̀mù dé tó àti rí Káyọ̀dé Káyọ̀dé.
Ọmọ ọmọ ẹgbẹ́ ẹbí ẹbí ẹgbẹ́
Ṣé mo sunkún ni? Orúkọ yẹn.
Ó ti lo mọ́tò tí green box ṣe bàjẹ́ rí.
Bíi 5, 6 years ago, mo dáṣì náà fún àwọn
Green box ọmọ yóò dá mọ́. Orí ẹ̀dùn ni láyé láyé ẹ̀. Mo sọ fún mi má máa sọ i, má máa lọ i àbí him fún mi.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Dem dem. What is dem say?
It's just a simple English.
Wo má ta mi sí mi lára, kò sí sọ lódò bẹ́ẹ̀ ni tí bàbá pín fọwọ́ tó yẹ kọ́wọ́ sì ràn lọ́wọ́.
Mommy, but I'm still surprised pé àwọn family daddy wọ́n lè máa plan láti ṣe burial wọn in an elaborate way despite the fact wípé in the next 2 months àwọn bank máa wá lé wa kúrò nílé. Ṣé ọ̀rọ̀ burial ló wá kú báyìí?
Ọkọ mi, kò yé ẹni àjùmọ̀bí ọ̀pọ̀ tàánù ẹni tọ́rọ̀ bá rán síyàn òun ló ń ṣèyàn lórí. Ṣé mo ní kọ́ má sin ẹ̀gbọ́n wọn ni? Kí ni mo tiẹ̀ ń sọ yìí? Àwọn family mi náà ti gbà á kárí, àbí àwọn ọ̀rẹ́ mi all around the world? Ṣé Dublin ni àbí London àbí America? Àbí ọmọ gbogbo bọ́n ti ń dáwọ́ bá ṣe máa ṣe burial ọkọ mi in an elaborate way. I just believe that what will be will be. That's all I can say.
Mo tiẹ̀ gbọ́ pé ₦70 million ló fẹ́ ná láti fi ṣe burial daddy, despite the fact pé 30 million ní daddy ní ìdìgbà tán wà láyé. Má ṣe o.
Ọkọ mi Àrẹ̀mú, Ìkòyí ogúnyìn, ogun apèje, ìlàlá ogúndùn, ogun apẹ̀fà, bógún dùn bó ogun òdùn. So gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀, ẹ má ronú rárá àtọ́. Sọ fún mọ́mí ẹ pé mi ò fẹ́ gbọ́ pé ó ronú o, mi ò fẹ́ kó rò ó. Ṣé o gbọ́ mi bẹ́yẹn? And again, èmi àti àwọn club members o àti make arrangement of ₦10 million tá a fẹ́ fi support burial daddy mi. Ṣé o gbọ́ bẹ́yẹn?
Yes, ma'am.
Mo gbọ́ pé wọ́n ní K1 The Ultimate ló fẹ́ wá play fún burial daddy mi.
Èmi àtàwọn club mi náà, àwa náà ti make arrangement fún King Sunny Adé. Ṣé o gbọ́ King Sunny Adé? O ti gbọ́ The Merciful God. Gbogbo fàájì la máa ṣe lọ́jọ́ yẹn. Ẹ bá ronú o, àwa tá a ṣojú náà la máa ṣẹ̀yìn. Ṣé o gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ ní problem, tó bá need anything, just come to me. Ṣé o gbọ́? Then tó bá ti délé, sọ fún mọ́mí ẹ pé kó pè mí so that kí n mọ bí mo ṣe máa ṣe transfer 10 million yẹn. And if there are other things tó ń need náà, just let me know so that màá mọ bí mo ṣe máa render help. Ṣùgbọ́n má ronú rárá. Ṣé o ti jẹun báyìí?
Bẹ́ẹ̀ ni màá mú wa.
Tó bá ti dé bíbá mi máa ṣe bí àlejò mọ́. Sọ fún Síkírá ní kitchen pé kó bẹ́ẹ̀ tẹ̀lé oúnjẹ, rice wà bẹ́ẹ̀, ẹ̀bà náà wà.
How are you?
Very well, thank you, ma. Sorry for your loss, ma.
Thank you. Please sit down.
Yes, ma. Thank you very much, ma.
What can I do for you?
Okay, ma. Honorable Kayode Kuka referred me to you. He said I should bring the budget for the burial. That's why I came here with.
Okay, but I also heard that the pallbearer, coffin, and other stuff are not inclusive of your services.
Yeah, that's correct, ma.
Okay, but how much is it?
We're looking at 70 million naira.
70 million. 70 million. Ṣé yẹn ò pọ̀ jù báyìí?
No, ma, it's not much. You know, we are going to take care of the food, the drinks, the hall.
I know, I know, I know about this thing.
Yeah.
Yes. I might not be a professional, but mo ṣáà mọ̀ díẹ̀ díẹ̀ nípa ẹ̀. Anyway, I'll get back to you.
All right, ma. I'll be looking forward to that.
All right, thank you.
Thank you very much, ma.
All right,
Have a nice day. You too, ma. Bye, ma.
Ọmọ yìí dà.
Ajá máa ríra later now. To go now.
Bàbá ọkọ mi, mo tiẹ̀ ní pé mo fẹ́ bá yín sọ nǹkan.
Ẹ ṣé kò lè.
Ẹ kú lé. Èmi wò ó wípé ẹ ṣàrántí ẹ tó ṣe ẹ ṣàrántí burial bàbá deputy governor.
Oh yeah, mo rántí.
Ẹ dẹ̀ rántí wedding àwọn Fernandez yẹn.
Yeah, that beautiful wedding.
Ẹ tó ṣe event planning yẹn, èmi mo mọ̀ ọ́. So mo feel wípé ìyẹn máa jẹ́ better person ju event planner tẹ́ ń bá sọ̀rọ̀ yẹn lọ.
Well, tẹ́ bá trust iṣẹ́, why not?
Ah, mo trust ẹ, ó tún cheaper gan ju.
No, I'm not even about the cost. Tó bá wọ́n gan, but tó bá jẹ́ tó máa fún mi ní quality service, I'm good to go.
Okay, ẹ máa fún ní nọ́mbà yín so
Eh, it's kò sí problem. Kò sí problem.
Ẹ ṣé sà, ẹ bá mi kí ọmọ mi àti ìyàwó mi.
Màá send owó tíbi tí mo sọ yẹn.
Ẹ ṣé.
Yeah, kẹ́kọ̀ọ́ fi oúnjẹ sílé kẹfì wá okay.
Ẹ ṣé, ẹ ṣé.
All right, take care. I'll sọ̀rọ̀ later.
Mọ́mísí, uncle ti pé event planner. Kí lẹ tún need event planner mi fún?
Ṣọ́kọ tí ọ̀nkú ló kú ni àbọ́kọ tiẹ̀ ló kú? Ṣé bọ́kọ mi ló kú? Mo dẹ̀ mọ reason tí mo ṣe need event planner. Tó kí wá ní ti gbogbo yín?
Mọ́mísí, I have to tell you this. Kò yé mi, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Because òun ni ẹ bẹ́ẹ̀ look good. Ẹ make up, ẹ tún fix eyelashes, ẹ̀yin tó kọ́ ń ṣẹ̀kú. I don't understand.
Jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ o? Jọ̀ọ́ torí Ọlọ́run, Junior, ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? You are talking to your mother like that? Kí ló ń ṣe? Ṣé o gbéṣù mi ni? Kí ló dé? Why you talking to me like that? Lójú àwọn èèyàn. Ṣé o fẹ́ bú mi ni?
Mọ́mísí, mi ì lè bú yín. But the issue there ni pé àwọn èèyàn ń sọ oríṣiríṣi ń ta. But I don't even know how to put it. Ó kò dàbí pé bóyá ẹ ti ẹ̀ lọ́wọ́ nínú kúdádì gan ni.
Junior, ṣé mi ló bá sọ̀rọ̀ báyìí?
Mọ́mísí, ẹ̀wọ̀ ẹ̀ ń bá mi lójú jẹ́, mi lè tàn yẹn, ń bá mi lójú jẹ́, tẹ́ bá dẹ̀ lọ́wọ́ nínú kú wọn kẹ́jẹ́ ká mọ̀.
Ah, Junior, you walking out on me? For real? Junior? Hey, ẹ gbà mí. Ṣé wọ́n rí ẹ̀gbọ́n ẹ̀ ìtùnú? Ṣé wọ́n rí ẹ̀gbọ́n ẹ̀?
Ẹ má bínú mọ́mì, ẹ má bínú. Mo ṣe pọ́n fẹ́ rude sí yín. Àwọn èèyàn ń sọ̀rọ̀, ìmúra yín náà pọ̀. Àwọn èèyàn ń sọ̀rọ̀ pé bóyá ẹ lọ́wọ́ nínú ikú daddy.
Lẹ́nu ẹ̀, ìwọ náà sọ̀rọ̀. So gbogbo yín believe pé bóyá èmi ló pa bàbá yín. Get out of my sight! Dídé jákọ́lẹ́! Get out! Come, come closer. So actually, mo need services yẹn because
Sórí lace yẹn, ₦250,000 ni. Àwa 12 pété mi. Mo bá àǹtí sọ̀rọ̀, wọ́n ní àwọn family ọkọ rẹ̀ mi, wọ́n máa pe Sir Shina Peters, wọ́n dẹ̀ máa pè Wasiu. Ṣorékò yẹn ó yẹ ká represent ni. Then $200 yẹn kò tó aláti represent. Mo bá sister sọ̀rọ̀, sister ní àwọn family ọkọ ọ̀rẹ́ mi, wọ́n máa pe Sir Shina Peters, wọ́n dẹ̀ máa pe Sunny. Ká dẹ́kọ̀ọ́, ká represent dáadáa.
Tọ́lá.
Jẹ́ ń pẹ́ padà, jẹ́ ń pẹ́.
Tọ́lá.
Kí ni?
Oh my God, this girl, man. Tọ́lá. Mo ń bẹ́ sọ, mo ń bẹ́ sọ. Ó ń lọ sẹ́kọ̀ọ́ ìṣá.
Iṣẹ́ ní lọ.
Ẹ lè dáwó $200, ẹ máa ra lace, ẹ máa pe Shina Peters, ẹ máa pe gbogbo nǹkan báyìí. But this guy just died barely 3 weeks ago. Ẹ rí owó tùjọ nígbà tó sick, tó need help. But ẹ rí owó tùjọ nísìnyí, $300, $400, ẹ máa pa, ẹ máa ṣe lace, wọ́n máa pa màálù, ẹ máa pe Shina Peters. Gbogbo owó tẹ́ ń tàjọ, tẹ́ ń tàjọ, ẹ rí láti save life èèyàn, kẹ́ help èèyàn at that time.
Ṣé wọ́n ní owó tí ìyá wọn ló pa wọ́n ni? Torí ọ̀rọ̀ ò yé mi.
You are still not getting it. Báwo ṣe máa jẹ́ pé òun ronú pé owó tó bá jẹ́ pé yáyàn lówó tó bá kún kọ́ or whatever like that? Why you thinking like that? Ah, irú àwọn òrònú wo lè mi ò tiẹ̀ expect ẹ̀ látọ̀dọ̀ at all.
Òun sọ́nsìn, òun sọ́nsìn. Ká ní mo tiẹ̀ wá ní US$5,000 lọ́wọ́. Tí n bá ti wá yá wọn tó ti kú, ṣọ́ọ̀rẹ́ mi ṣiṣẹ́.
Oh my God. Oh my. Báwo ni, what has become of Tola these days? Tola, you want to go through that route? No, for real, jẹ́ o fẹ́ ká sọ nípa yẹn, jẹ́ ká sọ. Tó bá jẹ́ pé o yá wọn lówó yẹn tí kò bá wá kún kọ́, have you ever thought about that?
Ṣé wọ́n mọ̀ yẹn?
But why not think towards a positive direction to save somebody's life? That's the best thing. Nǹkan tí mi rò pé ó yẹ kó máa rò nìyẹn. Nǹkan tí but nísìnyí ó gbogbo effort, ó ti wà lórí phone, ó wà bẹ́ẹ̀ for quite a while. Ó wà lórí phone, ó coordinate over 12 of you guys. Ẹ ń ṣe, ẹ máa dáwọ́ $200, ẹ máa pe Shina Peters, ẹ máa ṣe lé, ẹ máa ṣe tọ̀hún. That all those things kò ṣe pé kó má ju $5,000 lọ. $5,000. If you were able to borrow that $5,000 to that lady that very day, who knows? Ó bá ti save life èèyàn kan. Ó mọ̀ náà, ó bá save life èèyàn kan. Why jẹ́ pé direction pé kéèyàn kú nǹkan tó wà lórí ẹ̀, kẹ́ lè ṣe party, kẹ́ bẹ̀rẹ̀ sí dáwó, kẹ́ máa ra lace, kẹ́ ra gbogbo ẹ̀, kẹ́ ṣe, kẹ́ máa gallivant káàkiri ní Naija. Eh? No, I expect really from you. I thought you should know better. Ìyàwó tí mo fẹ́ kọ́ lélẹ́yìí o. I thought you should know better. Oh my God. Kí lélẹ́yìí mẹ́?
$5,000. Ń bọ́ mo ti rí. Mo máa lọ sẹ́kọ̀ọ́.
Ìgbà ìpọ́njú làwọn ọmọ rẹ̀ ló yẹ kẹ́bí wá jẹ́ o. Ẹbí wọn, ẹbí aláyọ̀, ìfẹ́ ló yẹ ká máa lò.
Okùn tí ń rìn tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára.
Good afternoon, ma.
Good afternoon. How are you?
We're fine, ma.
Sit down.
Thank you, ma.
So, business.
Okay, ma, we run a pallbearing company, and in fact, we're the best in Nigeria. We deliver excellent services. And when it comes to undertaking, we are the best, one of the best in Nigeria. And our caskets, we have gold, bronze, silvers, and any kind of casket you need.
You're welcome.
Thank you. Thank you, ma.
But I am puzzled because mo mọ̀ pé undertakers ọkùnrin náà máa ń jẹ́. Báwo ló ṣe wá jẹ́ pé obìnrin méjì ló wá bá mi sọ̀rọ̀?
Ma, you don't have to worry about that. Àwa la máa ń preach fún company wa, and we can assure you, you get the best service ever.
Ah, ah, ìyẹn náà dáa. Ẹ̀yin lẹ máa ń preach fún àwọn òkú. No problem, I understand you. Mo kàn pull leg mi. Kò sí wàhálà. I will get across to you. We're doing business with you.
Ẹ má jẹ́ kó bàjẹ́ tán ká tó wá àtúnṣe o. Ẹbí wa kò yẹ ká kú tán ká tó mọ iyì ara wa. Ẹbí wa. Torí bí ìdí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà. Ẹbí wa. Ẹni tó bá níṣòro nínú ẹbí wa, ó yẹ ká ràn án lọ́wọ́ o. Ẹbí wa. Ìgbà ò lọ bí òréré o. Ẹbí wa.
Kò sí bí sánmọ̀ ṣe funfun tó, tí dúdú díẹ̀ kò ní wà níbẹ̀ o. Ẹbí wa. Kò dára ká má mọ ìyá ara wa o. Ẹbí wa. Kò dára ká má má rárá wa lọ́wọ́ o. Ẹbí wa. Tó bá rẹ ọwọ́ ọ̀tún, ó yẹ kọ́wọ́ sì gbé dìde ní. Ẹbí wa.
Wọ́n ní wọ́n èdè sọnù lẹ́ẹ̀tọ́kọ̀ ẹ̀kú rè ẹ̀ lọ́kọ̀ jẹ́ mi ní o. Èmi ló pẹ́ tọ́kọ̀ ẹ̀ bá kú máa ń ṣọ̀fọ̀ ni. Lóró dẹ́dẹ́ ló kàn dúdú yìí. Ló kó ṣẹ́ńṣẹ́ sí gbogbo ara báyìí, ló kókó lọ́jọ́. Ó kó ṣéènì sọ́rùn. Ó tún ṣe labalábá sójú.
Kí ló ṣẹlẹ̀?
Ah, nǹkan tẹ́mi náà ń béèrè nìyẹn.
Wait, wait, wait. Why are you dressed like this?
Exactly my question.
Ain't you supposed to be mourning? Ṣé ẹ tó pẹ́ kú lélẹ̀? Ọkọ má ní kí n jókòó wẹ́tẹ́. Ẹ̀gbọ́n mi kú, ìyàwó wọn múra báyìí.
Ẹ tó bá
You are even wearing lashes? Lójú mi. Ṣé rí nǹkan tí mo rí ni yẹ́gbọ́n yẹn tó pẹ́ kú náà?
Lójú yẹn yóò lè bá sọ̀rọ̀. Ìkọ́ tí ẹ̀kẹ́ sọ káà tó dé kọ́lá làá ẹ̀ṣẹ̀ sọ yìí. Ẹ̀yin kò yẹ kẹ́yìn tí bá tó dé.
Tó bá sọ pé tó bá ní ìwọ ló pa bọ̀dá mi, ṣé wọ́n máa jiyàn ẹ̀?
Apọ̀kọ̀
Tó bá ní ìwọ ló pa ẹ̀gbọ́n mi, ṣé wọ́n máa jiyàn ẹ̀?
Apọ̀kọ̀ jẹ́.
Ẹ̀gbọ́n bó ṣe múra náà.
Wọ́n bá sọ̀rọ̀ sílẹ̀.
Ẹ má bínú.
Apọ̀kọ̀ jẹ́.
Ẹ ṣàjókòó lónìí yẹn.
Ó kàtẹ́lẹ̀, ẹ wo ìyàwó ẹ̀gbọ́n bó ṣe múra. Ẹ̀gbọ́n mi kú, à ń ṣọ̀fọ̀ lọ́wọ́, ẹ wo bí ìyàwó ẹ̀ ṣe múra.
A ní ká panupọ̀ báyọ̀ wípé kan tó ń ṣe ò dáa.
Ẹ fèsì ní kú kẹ́kẹ́.
Ó dà, mo ti gbọ́, máa jókòó, ká jókòó, mo ti gbọ́.
Ẹ dúró lẹ́mi bá mọ̀ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe rè, èmi ò ní wọn mọ́tò yìí o. Èlò ní gbé mẹ́wàá.
Kò sí bí sánmọ̀ ṣe funfun tó, tí dúdú díẹ̀ kò ní wà níbẹ̀ o. Ẹbí wa. Kò dára ká má mọ ìyá ara wa.
Ẹ dákun, kí ló ṣe ọ́ lójú?
Kò dára ká má má rárá wa lọ́wọ́ o.
Mo wá bí ń jẹrin.
Ó jókòó ní àbọ̀ rẹ̀.
Tó bá rẹ ọwọ́ tún.
Mo ń bí ó léèrè.
Ọ̀dà kò sí wàhálà, ojú ológbò ni. Ẹ̀yin yẹn wa, ẹ kú jókòó.
Ó yẹ kọ́wọ́ sì gbé dìde ní.
Èwo ni ká máa fi, èwo ni yọ, èwo ni yọ, ẹ fi gbé orí burúkú ẹ ká fi gbé lẹ̀ sọ́sẹ̀ kú lónìí ni. Lónìí ẹ̀rọ náà.
Ẹbí kò kí dalẹ̀ ara wọn. Ẹbí kò kí ṣe tánà dé ara wọn.
Káyọ̀dé.
Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé, ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé, ìwọ̀nba ló lágbára mọ́.
Help! Help! Help!
Jésù, Jésù, Jésù! Ah, ọmọ máa yóò máa ti kú. Accident ta òbí arúgbó ti kún bẹ́ẹ̀. Ah, máa ṣì ń ṣá. Ah, máa babe, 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 wá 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 nǹkan wá nǹkan. Máa yóò máa ti kú, já gbọ́n lọ sí hospital.
Hospital kẹ́, ebi òṣèré dáràn o.
Já help wọn, já help wọn.
Hospital.
Já gbọ́n lọ sí hospital, ṣé ká gbọ́n lọ sí hospital?
Ọkọ tèmi ò kú ikú kankan bí kò ṣe yíyè. Lórúkọ Jésù, èmi ò ní di opó ọ̀sán gangan. Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe. Gbogbo yín dé ń sí, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi, ẹ bẹ̀rẹ̀ sí ní bú mi. Láì mọ̀ wípé oníkálukú àbí tiẹ̀ lára.
Ọjọ́ tí wọ́n sọ fún mi pé ọkọ mi kú.
Ìgbà ò lọ bí òréré o. Ẹbí wa. Kò sí bí sánmọ̀ ṣe funfun tó tí dúdú díẹ̀ kò ní wà níbẹ̀ o. Ẹbí wa. Kò dára ká má mọ ìyá ara wa. Ẹbí wa. Kò dára ká má mọ ara wa lọ́wọ́. Ẹbí wa. Tó bẹ̀rẹ̀ ọwọ́ ọ̀tún, ó yẹ kọ́wọ́ sì gbé dìde ní. Ẹbí wa. Àní tó bẹ̀rẹ̀ ọwọ́ ọ̀tún, ó yẹ kọ́wọ́ sì gbé dìde ní. Ẹbí wa. Ohun tí wọ́n pè lẹ́bí gidi nìyẹn o. Ẹbí wa. Ẹbí máa ń gbárùkù tira wọn ni.
Hello, ta ló sọ̀rọ̀?
Ẹbí kò kí dalẹ̀ ara wọn.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi!
Ẹbí kò kí ṣe tánà dé ara wọn.
30 million, 30 million lásán ni ọkọ mi tọrọ, là ń tọrọ kiri. I asked my sisters tó jẹ́ pé mo wà there for them. Gbogbo ẹ̀yin àna mi tó jẹ́ pé mo mọ bẹ́ẹ̀ ṣe tó, mo mọ bẹ́ẹ̀ ṣe náwó tó, nobody could come, just 30 million.
₦30 million. Daddy, kò sí ẹni tí mi ò tí mo mọ̀ tó lówó lọ́wọ́, kò sẹ́ni tó fún mi lówó yìí. Ìgbà kan wá gbọ́ pé olódì mi kú, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dáwó, gbogbo wọn jọ̀wọ́, wọ́n dá 165 million láti fi sin bàbá ńlá fún wọn.
Àti ẹ̀dúpẹ́ àdúpẹ́ pé kò tí wọ́n 250 million nínú Davido.
Ẹ̀yìn ìdúró náà, ṣé ọ̀rọ̀ yẹn ní kò sọ̀rọ̀ sí tí wọ́n bá sọ ni? Ṣé nǹkan mi gbé orí ẹ̀ ni? Ṣé wọ́n ti ọ ni? Ṣé ẹ ṣe àlè tó báyìí? Dẹ́yẹ tó fi Davido ara family lọ́wọ́. À ń sọ nǹkan tí ń dùn wá bí ọ̀sọ́ ọ̀ Davido.
À ń fọ̀rọ̀ wéra wọn.
Má bínú, ẹ má bínú jáde.
Ẹ bọ̀dá, ṣé ẹ gbọ́dọ̀ tó sọ lẹ́nu? Kò tẹ̀ sí problem, Ọlọ́run ti gbèjà mi jà. Èmi ò ní kú ikú kankan bí kò ṣe yíyẹ. Mo wá ń bọ̀, mo ń bọ̀, mo rí gbogbo pósítà tí family lẹ̀ síwájú ilé mi. May your soul rest in peace. Let God be the glory. Kí baba ńlá fún mi kó sùn. Orin wo ni mo fẹ́ sùn ní 6 by 4 tẹ̀gbẹ́ síbẹ̀ yẹn? Ẹ́ èmi tí mo tọrọ ₦30 million bẹ́ẹ̀ fún mi. Bàbá wa dá ₦165 million láti fi ṣòkú bàbá ńlá fún mi tó ti kú sọ́nà.
Ẹ wò bọ̀dá mi, ẹ kàn ń sọ̀rọ̀ báyìí ni o. Ẹ kàn ń sọ̀rọ̀ báyìí ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ náà, to God be the glory náà la máa sọ. To God be the, Ọlọ́run kì í ṣe nǹkan títí ẹ̀ kó má fààyè ọpẹ́ sílẹ̀. To God be the glory la máa sọ. Kábọ̀ nítorí ṣẹ́rí family wa yìí apọ̀ gan. Status wa, èèyàn kò lè kú nínú family wa. Àgàbẹ̀ṣe tó yìí nínú ẹbí, a kò sí ní tú ẹ. A kò lè sí ní sìnkú sí ìgbà ó ti dandan ká ṣe ká fún níbi fitting burial. Tí bá ti di dandan kọ́kọ́, a gbọ́dọ̀ sí ní dáadáa ni.
Ṣọ́mọ ni wọ́n yìí? Ṣé wọ́n ni wọ́n yìí? Olórí ẹbí ẹ̀ sì gbọ́n ní wí nígbà tí wọ́n ti ṣe ìfowópamọ́ yìí, tí a mọ̀ pé ààyè èrò gbọ́n náà, èrò pọ̀ kí ọmọ máa jọba yìí lójú olórí ibú ìbẹ̀rẹ̀.
Òótọ́ ni, wọ́n lójú òru ọjọ́ yẹn gan.
Ọtí
Wọ́n kọ́kọ́ sọ fún mi, ọmọ omi ni mí. Ọmọ omi ni mí.
Ọgbọ́n tó bá sọ̀rọ̀ yìí. Tí a ti gbé ẹ̀sà.
Sẹ́tọ̀ làwa sọ níbi ni.
Ẹbí tẹ́lẹ̀, ẹbí tẹ́lẹ̀. Ẹ̀yẹ́ ní òun bọ̀, òun ní jẹ́ ṣe pósítà lẹ́jọ́ ní gọ́gbọ́n glory. Èmi ọ̀dà àpàtìbò ṣé lọ fún sí àwọn local government ni àfi kí ni lọ fún tẹ́ẹ̀lẹ́ pósítà ṣé wọ́n máa ń yàrá pàṣẹ wọ́n yẹ yàrá pàṣẹ tọ́lá bá bá yín ṣe tẹ́ẹ̀sì àwọn olóògùn kúrò wọ́n dì tó bá jẹ́ olóògùn kúrò wọ́n dì tí wọ́n bá yí ìbáyìí kò tó máa sàré o ẹ̀tẹ́ àgbẹ̀ bí ẹbí lẹ́nu ibẹ̀ náà nìkan mọ̀ báyìí wọ́n jẹun wọn lọ́rùn.
Kàsálí.
Bá mi.
À ń kọrin orò, à ń kọrin sàní sọ́gbàrà wọn mú ni.
Èmi ń kọrin sàní ẹ̀yìn olórí ẹbí sẹ́wọ̀n kẹ́yìn náà sẹ́mi.
Lọ́nà wo mo gbà sí?
Nígbà tí àwọn yìí tí wọ́n bẹ̀ sí ilẹ̀ pósítà, tí wọ́n ṣe pósítà, tí wọ́n lọ ọ̀dọ̀ píríntà, wọ́n wá ní wọ́n rà sọ fẹ́mi àti pé agbádá la á dùn wò. Kí ni mo sọ fún yín lórí fóònù nígbà mo pè?
Èmi wọn rántí mọ́.
Mo ní èmi èèwọ̀ agbádá gbígbé ìyẹ̀wò bullet proof ni.
Ẹni mọ̀ pé bẹ́ẹ̀ bá wà pẹ́ dá sùn yóò gun kẹ̀kẹ́ mọ́jú ni o, àbí tí ọba sínú èsì.
Ẹ gbẹ́jọ́ tẹ kúra ẹ gbà náà. Lọ́mọ sábẹ́ yìí náà dá 30,000 ní owó òkú.
Ẹ gbọ́, ṣé mo dédé dá 30,000? Owó àjọ tí mo gbà, mo kó 20 fún yín, mo sì dá 5 lẹ́ẹ̀mejì. Ṣé 30 mo dáhùn? Mo dá 25 five.
Tọ́ ọ̀bá lọ́rọ̀ bíi tọ́ sọmọ bẹ́ẹ̀ ló kún bẹ́ẹ̀.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ló kún bẹ́ẹ̀.
Kò tiẹ̀ sí problem.
Ẹ àdúpẹ́, mo kọ́ tó mo kó sí. Ẹ wá wò mí, wọ́n lọ́mọ bàbá ní máa bá ọmọ ìyá kì í yára wọn. Okùn ọmọ ìyá tí ní máa ọ yẹ kó lè ọwọ́ atínrín. Bí ọba tiẹ̀ rí bẹ́ẹ̀ tó tiẹ̀ rí wọ̀ ọmọ mi wọ̀ èso ọmọ rí. Tó délé rẹ̀ àbí ò délé rẹ̀ kó ní kọ́ ọ̀ràn lọ sọ̀ràn lọ. Tọ́rọ̀ ń jẹnu nísìnyí bẹ́ẹ̀ ni tó dobì ẹnu. Àbọ̀ abáǹtí ẹ Káyọ̀dé dùn mí fún ọ. Èmi àtẹ̀gbọ́n ẹ̀ lájọ wálé àbí ọmọ sàdúà pé yá ní 30 million yóò dá padà fún ọ. Ó lérí ó lé kàńjọ náà wọ́n lọ́kọ́ sọ pé ọ̀pọ̀ bá jẹ gbèsè ẹ̀ àbọ̀ gbèsè rẹ̀ tọ́rọ̀ ọ̀nàjú lábẹ́ jíjí ní ìsìn sábẹ́ gbèsè rẹ̀. Dákun má bínú torí Ọlọ́run ẹ sọmọ rẹ̀.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ẹbí, ẹ bá mi bẹ̀ bọ̀dá mi pé wọ́n má bínú sí mi.
Bàbá jẹ́ lọ.
Bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ní gbogbo ìgbà tí ìpọ́njú mú èmi náà, ẹ dúró tì mí. Ó wù mí kí n ṣoore fún yín. Àmọ́ gbogbo ìgbà tí bá ti wá bá mi, tí bá ti fẹ́ ṣe báyìí, èmi kan á máa ní kí n má ṣe, kí n má ṣe. Kò yé mi. Kò sí nǹkan tí mo lè sọ ju pé kí n bẹ̀ yín náà. Jọ̀ọ́, ṣàtúnṣe.
Bá ń dárí jì.
Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́.
Ọmọdé ò nílẹ̀ ọjọ́ máa. Ẹ má wàá bínú, má bínú àbíjù. Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run ò jí òkú. Ẹ̀mí ẹbí wa máa ń gbọ̀n àìkú nínú ẹbí wa. Ẹ wá wò mí o, torí ọ̀yà lọ́lọ́run fi dé èṣù o, torí ara oko lọ́lọ́run fi ṣẹ̀dá ara ilé, torí olówó lọ́lọ́run fi ṣẹ̀dá tálíkà, kólówó lè máa bá a ṣàánú tálíkà. Kí ní ṣàwọn olówó tá a ya dìgbò lùgì kalẹ̀ báyìí. Àárí rẹ̀ lọ́wọ́ tó yẹ ká ṣe àníṣe bẹ́ẹ̀ yẹn bá wá kú, ẹ wàá máa dáwó jọ ẹ sáwọn la fẹ́ gbà mẹ́. Ìjà mọ́ra lọ.
Olórí ẹbí, èmi ọ̀tẹ̀ mọ̀ pé ikú kíkú ẹgbẹ́ ẹ fẹ́ kú pé ẹ máa yẹ owó tó bá wọn ẹ tó bá díjọ́ Friday ẹ̀kẹ́ bí múra lẹ̀ ń kú.
Kò lè rọrùn wọ̀.
Anyway, inú tèmi dùn torí pé ₦30 million ni mò ń wá. Ẹbí dẹ̀ ti bá mi dá ₦165 million. Tí n bá yọ ₦30 million báǹkì kan, mo jèrè ₦135 million. Ṣe é pé ti family mi ti dà báyìí àbí náà jẹ́?
Olórí ẹbí,
Olórí ẹbí mi.
Ẹ wá, ẹ wá, ìyàwó mi, dúró dúró, bọ̀dá mi, ẹ pé ẹ sọ kọ́kọ́ ń sìn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a ti rí 30 million tó fẹ́ fún báǹkì ní báǹkì. Owó 135 million tó kù, kílẹ̀ fi ṣe? Owó bẹ́rẹ̀ àwọn yóò bẹ́rẹ̀ dáadáa fún ọ.
Owó bẹ́rẹ̀ ta ni?
Owó bẹ́rẹ̀.
Gbogbo bẹ́rẹ̀ ayé àbí?
No, wọ́n ju èmi lọ, ọmọ ṣáájú mi lọ.
Ọmọ ọkọ tèmi ò ní kú ikú kankan. Ẹgbẹ́ bá kú ni kó máa kú, àbá náà.
Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé, ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó. Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé, ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó.
Ṣẹ̀mí ibi ọ̀nà rẹ̀ ló ń mú kàlà ṣìpẹ́. Àwọn àtẹ̀yìn gbọ̀njà wọ́n ń parí ẹ̀ lọ. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí ẹ bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó.
Okùn tí ń rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé, ìwọ̀nba ló lágbára mọ́, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká lò, ẹbí ò gbọ́dọ̀ tó.
Má ta mi sí mi lára, kò sí sọnù dòru. Tí bàbá pè fọwọ́ tó yẹ Wa kò gbọ́dọ̀ jà, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹbí wa, ẹbí aláyọ̀, ìfẹ́ ló yẹ ká máa lò.
Òkun tí rí tẹ́rì yẹn kò ṣe é gbára lé. Ìwọ̀nba ló lágbára, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Okùn ẹbí wa kò gbọ́dọ̀ já, ẹ jẹ́ ká ṣọ́ra. Bí a bá ṣe ra ìfẹ́ ló yẹ ká rí, ẹbí ò gbọ́dọ̀ tó.
Ẹyẹlé kò gbọ́dọ̀ onílé jẹ, onílé mú o. Kó wá dọjọ́ ìpọ́njú, kẹ́yẹlé sálọ.